Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀kọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe abẹnugan tẹ́lẹ̀ rí fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà Bukola Saraki ló ti fi èsì fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ọ̀rọ̀ èyí tó sọ nípa ti ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Benue ni ó ti ṣe ìlérí ètò ààbò tó múnádóko fún àwọn agùnbánirọ̀. Ẹni tí ó jẹ́ ọba Olúfàlàyé ló ti sọ di mímọ̀ pé òun lòún jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 1999 àti wípé kì í ṣe Ọbásanjọ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá àwọn ènìyàn mẹ́ta ní ìpínlẹ̀ Èkìtì látàrí pé wọ́n lọ jí ìrẹsì. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè India ló ti ṣe àlàyé bí òun ṣe làájá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ló ti ṣí ilé tuntun fún bàbá rẹ̀ tó sì ṣe ìrànlọ́wọ́ ọkọ̀ kẹ̀kẹ́ napep àti ètò ẹ̀kọ́ fáwọn èèyàn rẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Bukola Saraki ni ó ti fèsì fún ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu nípa ti ọ̀rọ̀ èyí tí ó sọ nípa ipò tí ẹgbẹ́ òṣèlú náà wà lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ṣe àbẹ̀wò sí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà àti ìkejì ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde láti ẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé òun kò ní bá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tún inú ilé wọn ṣe, àti pé ohun ayọ̀ ló jẹ́ fún òun bí wọ́n ṣe ń kojú làásìgbò lásìkò yìí. Ẹni tí ń ṣe Bukola Saraki tí ó wá fèsì sí ọ̀rọ̀ náà lẹ́yìn tí wọ́n kúrò níbi ayẹyẹ náà ni ó ti sọ dímọ̀ fún àwọn oníròyìn pé lótìtọ́ àti lódodo ẹgbẹ́ òṣèlú rẹ̀ PDP ni wọ́n la ìṣòro kan kọjá lásìkò yìí, àti wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ ibi tó fì sí lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé òun fi ara mọ́ ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kọ̀ òjọ̀kan, àti pé òun kì í ṣe ààrẹ tí yóò máa bu omi rin ẹgbẹ́ orílẹ̀-èdè ẹlẹ́gbẹ́ òṣèlú kan. Bukola Saraki wá sọ dímọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ fún àwọn ẹgbẹ́ òṣèlú tọ́rọ̀ kàn àwọn ní ti àwọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP, àwọn gbọ́dọ̀ wá nǹkan ṣe sí làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú àwọn, gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹgbẹ́ tó kù ṣe ti gbọ́. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Benue Aisha Aliya òun ló ti fi ọjọ́ Ẹtì Friday òní sọ dímọ̀ fún àwọn agùnbánirọ̀ tí wọ́n yàn sí ìpínlẹ̀ náà fún ìsìnrú ìlú wípé kí wọ́n lọ fi ọkàn balẹ̀, kí wọ́n rí ìpínlẹ̀ Benue gẹ́gẹ́ bí ilé wọn tó jìnnà sí ibi tí wọ́n ti ṣẹ̀ wá. Ẹni tó ṣojú fún gómìnà yìí ní akọ̀wé àgbà sí ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Philip Ngu, ẹni tí ó sọ dímọ̀ pé gómìnà ni ó ti fi dá àwọn agùnbánirọ̀ lójú ní pé ìṣèjọba rẹ̀ ló ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò láti rí pé ètò ààbò múnádóko ni ó wà fún gbogbo wọn nígbà tí wọ́n wà ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ìbúra wọlé fún àwọn agùnbánirọ̀ yìí níbi ìpàgọ́ wọn tó wà ní ìlú Wanue ní ìjọba ìbílẹ̀ Taka. Gẹ́gẹ́ bí gómìnà náà ṣe wá rọ àwọn ènìyàn wọ̀nyí wípé kí wọ́n farabalẹ̀, kí wọ́n má fòyà, kí wọ́n sì má bẹ̀rù lásìkò tí wọ́n wá sí ìpínlẹ̀ Benue. Ó wá sọ di mímọ̀ sí iwájú fún wọn wípé kí wọ́n gbájúmọ́ àwọn ètò ìkọ́ṣẹ́ ọwọ́ èyí tí wọ́n yóò máa jẹ àǹfààní rẹ̀ níbi ìpàgọ́ wọn, torí eléyìí yóò ṣe ìrànlọ́wọ́ fún wọn ní ọjọ́ iwájú. Ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó tún ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ wípé òun lòún jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé ní ọdún 1999. Olú Fálaè ni ó sọ di mímọ̀ pé ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ kọ́ ló jáwé olúborí ní ìgbà náà, ṣùgbọ́n àwọn mọ̀ọ́mọ̀ gbé fún ni láti lè gba ìṣèjọba lọ́wọ́ àwọn ọmọ ológun ní ìgbà náà. Ẹni tó sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan tó wáyé.
Lọ́jọ́ Ìṣẹ́gun àná láti sàmì sí ayẹyẹ ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni Fálàyé ti sọ di mímọ̀ wípé èsì ètò ìdìbò ọdún 1999 ló fìdí rẹ̀ múlẹ̀ pé òun lòún jáwé olúborí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àlàyé àti bí wọ́n ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀, olóògbé Àjàyí, ló fi hàn wípé òun fi ẹ̀yìn Ọbásanjọ́ lélẹ̀ níbi ètò ìdìbò náà pẹ̀lú mílíọ̀nù 1 ìbò. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ dímọ̀ pé látàrí wípé wọ́n ní lọ́kàn láti gba ìṣèjọba kúrò lọ́wọ́ àwọn ọmọ ológun nígbà náà ni àwọn fi gba ìtọ́ ara wọn dámì láti gbé ìṣèjọba náà lé Ọbásanjọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun kò kábàámọ̀ wípé òun ṣe ìpinnu náà ní ìgbà náà, ṣùgbọ́n inú òun dùn wípé bí àwọn ṣe fẹ́ kó rí náà ní ó rí láti gba ìjọba lọ́wọ́ àwọn ọmọ ológun ní ìgbà náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni òun fi fi ara jì fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti wọ́ àwọn ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sí ilé-ẹjọ́ májísrèé tó fìdí kalẹ̀ sí ìlú Adó Èkìtì. Àwọn ẹni tí orúkọ wọn ń jẹ́ Àjànàkú Lékan, Akíngbadé Sodiq àti Àjálùmẹ̀ Ṣeun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé wọ́n lọ jí ìrẹsì, gẹ́gẹ́ bí wọ́n ti fi ẹ̀sùn náà kàn wọ́n wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ọjọ́ 27 oṣù karùn-ún ọdún tí a wà yìí nìkan bíi aago 2 ọ̀sán ní ìlú Ìlàwẹ́ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn arábí ni wọ́n jí ìrẹsì tí iye owó rẹ̀ tó 50,000 náírà tó jẹ́ ti Ọládípọ̀ Tọ́pẹ́. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Oríyọmí sọ di mímọ̀ fún ilé ẹjọ́ ní ìgbà náà wípé ìjìyà ẹ̀ṣẹ̀ yìí ló yẹ fún ìjìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ ìwé òfin ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé adájọ́ májísírèètì Àbáyọ̀mí Adéọ̀sùn ló ti ní kí àwọn ẹni wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan lọ san 20,000 náírà kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ pèsè ẹni tó jẹ́ onídùúró kọ̀ọ̀kan nígbà tó sún ọjọ́ ìdájọ́ mìíràn sí ọjọ́ 17 oṣù keje ọdún tí a wà yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú tó wáyé ní orílẹ̀-èdè India ni ó ti ṣe àlàyé ohun tí ojú rẹ̀ rí àti bí ó ṣe mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà kó tó di wípé ó já sí ikú fún àwọn èèyàn ló ṣẹlẹ̀ ní iwájú rẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé òun kò ní ìgbàgbọ́ tẹ́lẹ̀ wípé òun yóò jáde láàyè. Gẹ́gẹ́ bí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Vishwash Kumar Ramesh yẹyẹ ti sọ di mímọ̀ lórí ibùsùn ilé ìwòsàn lọ́jọ́ Ẹtì Friday níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó kọ òun lóminú púpọ̀ àti wípé òun gbìyànjú láti dóòlà ẹ̀mí ara òun kó tó di wípé òun ò mọ bí òun ṣe ṣe tí òun fi mórí bọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni tí ó tún jẹ́ ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bí ẹ kò bá gbàgbé wípé ọ̀pọ̀ àwọn ènìyàn tó ń lọ bí 310 ni wọ́n ti gbé ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nípasẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú náà pẹ̀lú àwọn èèyàn tí wọ́n wà níbi tí ọkọ̀ náà ṣe ìkọlù sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ní báyìí ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀‐èdè India Narendra Modi òun ló ti ṣe àbẹ̀wò sí ẹni yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ramesh lọ́jọ́ Ẹtì Friday níbi tí wọ́n ti ń ṣe ìtọ́jú fún un lẹ́yìn tí ó mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà. Lákòótán, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ni ó ti ṣe ohun ìrànlọ́wọ́ fún bàbá rẹ̀ níbi tí ó ti ṣe aṣọ lójú eégún ilé tuntun tí ó níye lórí tí ó tó ₦465 million gẹ́gẹ́ bí ó ti ṣe fi dá bàbá rẹ̀ Reverend John Nkasobi Chukwueze ní ọlá. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yìí ti ṣe ṣe sí iwájú ló tún fún àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀.
Náà ní ìjọba ìbílẹ̀ tó ti ṣẹ̀ wá, ìyẹn ìjọba ìbílẹ̀ Bẹ́ńdẹ̀ ní ìpínlẹ̀ Abia, ló tún fún wọn ní ètò ìrànlọ́wọ́ fún ètò ẹ̀kọ́ wọn. Bákan náà ló tún fún àwọn èèyàn kan ní kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe ìrànlọ́wọ́ yìí fún àwọn èèyàn rẹ̀. Bí ẹ kò bá gbàgbé pé Samuel Chukwueze yìí ló wà pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa níbi ìdíje FIFA Under 17 World Cup tó wáyé lórílẹ̀‐èdè Chile, gẹ́gẹ́ bí ó ṣe wáyé nígbà náà lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Emmanuel Chukwueze. Níbi tí ọ̀rọ̀ wá dúdú yìí, Samuel Chukwueze ló ṣe àfihàn ilé yìí ní ọjọ́ Ìṣẹ́gun àárín ọ̀sẹ̀ tí a wà yìí, níbi tí ìdùnnú àti ayọ̀ ti kún ojú àwọn èèyàn rẹ̀ wípé ó ṣe léyìí fún bàbá rẹ̀. Bàbá rẹ̀ náà tó fi èsì ní inú rẹ̀ dùn tó sì sunkún ayọ̀ wípé òun ò lè sọ àwọn ìṣòro tí àwọn ti kojú kó tó di wípé ọmọ òun débi tó ó dé lónìí, àti wípé àlá òun ni wípé òun náà yóò jẹ́ agbábọ́ọ̀lù ní ìgbà náà, ṣùgbọ́n ìdùnnú òun ló jẹ́ wípé ọmọ òun ló ti rìn ní ọ̀nà yẹn lásìkò yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.